Ẹ kú dédé àkókò yìí, gbogbo olólùfẹ́ ìkànnì Jígí Alára 24 tí ó kalẹ̀ sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ilé tí a ti ń kọ ìròyìn bíi àkọlé ìtàn tó jẹ́ wípé pẹ̀lú ìmísí Odùduwà ní gbogbo ọ̀rọ̀ tí ó ń jáde ní ẹnu àwa. Ẹ̀yin olùgbọ́ wa, ẹ ṣé bí ẹ kúkú ṣe ń bá wa ká lọ, tí ẹ̀ ń like, tí ẹ̀ ń share gbogbo fídíò wa, ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ yín. Ojú tẹ̀sí fi ń wò wá kò ní fọ́, ọwọ́ tẹ̀sí fi ń like, tẹ̀ ń share kò ní bàjẹ́, etí náà tẹ̀sí fi ń gbọ́ wa o kò ní di. Ajíbádé Emmanuel Olúwatómọ̀ náà ni oníròyìn yín fún títí òní. Ìròyìn tí mo sì mú wá fún yín lónìí ni Argentina dé ìkẹyìn ife àgbáyé lẹ́yìn ìṣẹ́gun 2-1 lórí England. Ayọ̀ gbòde ní Argentina lẹ́yìn tí ẹgbẹ́ bọ́ọ̀lù orílẹ̀-èdè náà ṣẹ́gun England ní àmì ẹ̀yẹ 2-1 nínú ìdíje ìdàkejì ife àgbáyé FIFA 2026. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe sọ, eré náà jẹ́ ọ̀kan lára àwọn eré tó kún fún ìdárayá àti ìfẹsẹ̀múlẹ̀. England ló kọ́kọ́ gba àmì ẹ̀yẹ ní ìdàkejì eré, ohun tó mú kí àwọn olólùfẹ́ wọn ní ìrètí pé wọ́n lè dé ìkẹyìn. Ṣùgbọ́n Argentina kò juwọ́ sílẹ̀, wọ́n tẹ̀síwájú ní fífi agbára ṣeré, wọ́n sì ń wá ọ̀nà láti dọ́gba. Ní ìṣẹ́jú 75, Enzo Fernandez gba àmì ẹ̀yẹ àkọ́kọ́ fún Argentina láti mú kí eré náà di 1-1. Àwọn olùfẹ́ Argentina bẹ̀rẹ̀ sí í yọ̀ gan-an torí wọ́n mọ̀ pé ẹgbẹ́ wọn tún ti ní àǹfààní láti lérí. Ní àkókò àfikún, Lionel Messi fi bọ́ọ̀lù tó dára ránṣẹ́ sí Lautaro Martinez, ẹni tó gba àmì ẹ̀yẹ kejì. Ìfẹsẹ̀múlẹ̀ yẹn ló fún Argentina ní ìṣẹ́gun 2-1, ó sì mú kí wọ́n dé ìkẹyìn ife àgbáyé. Lionel Messi tún jẹ́ ọ̀kan lára àwọn agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jùlọ ní eré náà, bí ó tilẹ̀ jẹ́ pé kò gba àmì ẹ̀yẹ kankan. Ó ṣe ìrànlọ́wọ́ fún àwọn àmì ẹ̀yẹ méjèèjì, ó sì darí ẹgbẹ́ rẹ̀ pẹ̀lú ìrírí àti ìfarabalẹ̀. Olùkọ́ni Argentina Lionel Scaloni yin àwọn agbábọ́ọ̀lù rẹ̀, ó ní wọ́n fi hàn pé wọ́n ní ìgboyà àti pé wọn kò fi ara wọn sílẹ̀, bí ó tilẹ̀ jẹ́ pé England ló kọ́kọ́ ṣáájú. Ní ẹ̀gbẹ́ England, olùkọ́ni Thomas Tuchel sọ pé inú òun bàjẹ́ nítorí ìparí eré náà. Ó yin àwọn agbábọ́ọ̀lù rẹ̀ fún bí wọ́n ṣe jagun, ṣùgbọ́n ó sọ pé Argentina lo àǹfààní wọn dáadáa ní ìparí eré. Lẹ́yìn ìṣẹ́gun náà, àwọn olùfẹ́ Argentina kún àwọn òpópónà ní Buenos Aires àti àwọn ìlú míì láti ṣe ayẹyẹ. Wọ́n kọ orin, wọ́n jó, wọ́n sì fi àsíá orílẹ̀-èdè wọn hàn pẹ̀lú ayọ̀. Pẹ̀lú ìṣẹ́gun yìí, Argentina ti dé ìkẹyìn ife ẹ̀yẹ àgbáyé fún ìgbà kejì lẹ́yìn ara wọn. Wọ́n máa dojú kọ Spain nínú eré ìkẹyìn, nígbà tí England yóò bá France ṣeré fún ipò kẹta. Àwọn olùfẹ́ bọ́ọ̀lù káàkiri ayé ti ń retí eré ìkẹyìn náà. Ọ̀pọ̀ ènìyàn gbà pé yóò jẹ́ eré tó le gan láàárín ẹgbẹ́ méjèèjì tó ti ṣe dáadáa jùlọ nínú ìdíje yìí. Ní ìparí, ìṣẹ́gun Argentina lórí England fi hàn pé ẹgbẹ́ náà ní ìgbàgbọ́, ìfaradà àti ìṣọ̀kan. Ní báyìí, gbogbo ojú ti dojú kọ eré ìkẹyìn níbi tí Argentina yóò ti gbìyànjú láti gba ife àgbáyé lẹ́ẹ̀kan sí i. Báyìí ni a rí mọ́ fún orí ìròyìn títí òní. Ẹ ṣé bí ẹ ṣe ń bá wa ká lọ. Ó dàbọ̀.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.